Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ kékeré kan báyìí mo máa tún gbé wá sí etí ìgbọ́ yín o. Ṣé ẹ mọ̀ pé a lè ṣe ká má mú wá sí etí ìgbọ́ wa? Ẹ̀hẹn. So ẹ tẹ́tí kẹ gbọ́ ọ̀rọ̀ náà. Wọ́n ní Ashley, wọ́n ní bí tí kábíyèsí ṣà wà ní ààfin, bó ṣe wá bá kábíyèsí nìyẹn. Wọ́n ní ṣe ló ń ṣe bí ìgbà tí ó ń wá ojú rere kábíyèsí. Àwọn ọ̀rọ̀ kò bá kò gbé, ó kàn jẹ́wọ́ báyìí. Ó ń sọ àwọn ọ̀rọ̀ náà. Kábíyèsí wá sọ, kó dẹ̀ mọ̀ pé, wọ́n ní ọjọ́ gbogbo ni tó ní nǹkan, ọjọ́ kan ni, ẹ̀hẹn, ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan ni tó ní nǹkan tó tó ṣe bí òwe bó ṣe máa ń pa. Ná bá ní kábíyèsí wá ní, "Wá, ìwọ ọmọbìnrin yìí, àfi ìgbà tí o feel pé gbogbo nǹkan tó ń ṣe ṣá, pàṣẹ gbé ni. Ó lè ṣàṣegbé níwájú tòun." Ó bọ́ sí àpò ìbínú kábíyèsí ní that material time yẹn tó fi lọ wá sí palace. Wọ́n ní bí kábíyèsí, ó wá ní, "À, kí ló dé? Kí ló ń ṣe?" DNA rẹ̀ tó ní kó ṣe tó rò kan wá, òun wá sáàfin, òun wá sáàfin, òun wá sáàfin. Ẹ rò pé bóyá òun kàn ń wo ẹran ni. Wọ́n rò pé bóyá òun ò mọ nǹkan tó ń ṣe. Nǹkan tó òun ní kó ṣe, ó kọ̀, ó ṣe. Ló bá ní ẹ, báwo ló ṣe fẹ́ ṣe ṣe bí ọmọ yẹn ní birthmark lára. Birthmark tó wà lára ẹ̀ pé ṣé wọ́n sọ pé kí kábíyèsí wá wo birthmark yẹn pé kábíyèsí ò dá òun lóhùn, kábíyèsí ò ṣe kan. Ah! Wọ́n ní inú kan bí kábíyèsí pé ẹ́n, birthmark, ìwọ àti ta ni? Wọ́n ṣe kábíyèsí kan gba ọmọ tó gbé dání yẹn, ó kàn já ọmọ yẹn gbà lọ́wọ́ ẹ̀. Jíjágbà tó já ọmọ yẹn gbà ló gbé fún entourage kábíyèsí. Bẹ́ẹ̀, ó wá gbé fún entourage pé ó yá gbà. Gba ọmọ yìí, ó yá, bọ́ síta. Bọ́ síta. Ó wá ń sọ fún entourage pé ìyẹn kábíyèsí pé kó gbé ọmọ yẹn lọ sínú yàrá Ashley. Àti ẹrù tó wà níbẹ̀ o, àti gbogbo nǹkan tó bá ti rí pé ó jẹ́ anything belong to Ashley, pé kó máa kó gbogbo ẹ̀ síta. Pé léni ni kò ní dọ̀la. Pé therefore kí Ashley bọ́ta. Pé bó ṣe ń ti Ashley pé ó yá, ó yá entourage ó máa lọ sínú ọ̀dọ̀, ẹnu ọ̀nà Ashley, lọ sí chamber Ashley. Gbogbo nǹkan tó bá ti rí níbẹ̀ pé ní nìkan bẹ̀rẹ̀ sí ní máa kó ẹrù Naomi síta. Pé ṣé kìí ṣe pé bóyá nǹkan kan wọ́n ń jẹun lórí ẹ̀. Ìwọ feel pé bó ṣe ń wá sáàrin tó wá sáàrin pé inú òun dùn sí ẹ. Wọ́n ní bó kàn ṣe pákùrù ti entourage yẹn Ashley tó sáré lọ pákùrù ti Ashley, Ashley pákùrù ti entourage. Pé bó ló ń lọ, bó kàn ṣe ní kí kó lọ pa, kó pákùrù ti bọ̀bọ́ yìí ní entourage. Wọ́n ní before you know it, ṣe ló dẹ̀ faint, ó dẹ̀ ṣubú lulẹ̀. Ìyẹn Ashley, wọ́n ló ṣubú lulẹ̀, wọ́n ló wá slump. Ah! Ọ̀rọ̀ yìí àbí mi, ọ̀rọ̀ yìí àbí mi. Kí ló gbọ́ pé ó ń lọ sí chamber Ashley láti lọ máa kẹ́rù ẹ̀ síta? Wọ́n ní ṣe ló kàn, ó kàn dákú gbọ̀rọ̀gọ̀dọ̀. Wọ́n ní kì í máa ṣe kékeré. Wọ́n ní ṣe l'Ashley dákú gbọ̀rọ̀gọ̀dọ̀ tó faint. Ẹ̀hẹn. Níwọ̀nba pé kán lọ kẹ́rù ẹ̀ síta, wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀. Ó ní before you know it, ó ní bó ṣe ni wọ́n ṣe pé àwọn security ó yá kán bundle Ashley, kán gbé lọ sí ibi tó ti máa rí ìwòsàn. Bóyá ìwòsàn ìgbẹ́lé ni, bóyá ìwòsàn, bóyá hospital tó wà ní, tó ra gbọ́ pé hospital wà ní ààfin. Wọ́n náà ṣà ṣe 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 tó fi wá jí. Pọ́lọ́run tó yọ ní pé kò kú gbé.
Kábíyèsí ò dẹ̀ ní dáràn. Ọlọ́run ò ní jẹ́. Kábíyèsí àti Naomi, wọ́n máa máa yege ni ní nǹkan tí lady yìí fẹ́ try láti ṣe ní ààfin. Ọlọ́run máa kó kábíyèsí àti Naomi yọ. Ṣe rí pé Ashley yẹn, ó máa kó bá rẹ̀, kò lè kó bá kábíyèsí, kò lè kó bá ìyá Tadéníkàwò láti ṣe Queen Naomi, kò lè ever. Kẹ́ máa wo ọ̀daràn, kẹ́ máa wo ọ̀daràn. Kábíyèsí ò ní fọwọ́ kàn wọ́n láyé. Ìdí òní di ẹni ẹlẹ́ni. Èṣù má ṣe kábíyèsí, ọmọ ẹlòmíì ni kò lọ ṣe. Tó bá kó tí ẹ lè ṣe ọmọ ẹlòmíì, ibi tẹ́ṣù tí ń bọ̀ ni kó gbọ̀nà kó lọ ṣègbè síbẹ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní ṣé lẹ́ni ni kúkú mọ wọn sọjọ́ náà. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ láàfin nìyẹn. Wọ́n ní thank God pé Ashley nǹkan kan ò ṣe o, kò dáràn sí kábíyèsí lọ́rùn. Torí Ashley bó ṣe wà yẹn, nǹkan tó wà nínú ẹ̀, ó ju nǹkan tó jẹ́, ó ju ìgbésí ayé tó wá gbé lọ, tó fẹ́ gbé ní ìgbésí ayé. Spirit tó ń torment ẹ̀, spirit yẹn le gidi gan o. Kí kábíyèsí má lè rò pé bóyá ordinary person lòun bá gbé láàfin. Principalities and powers, òun ni Ashley o. Ashley èṣù láàlú mà ní. Ó ṣà ń wá láti dáràn síra ẹ̀ lọ́rùn láì ṣe kábíyèsí, kò dẹ̀ ní dáràn sí kábíyèsí wa lọ́rùn. Lágbára Kristi, lágbára ọba ìyanu, lágbára Ọlọ́run ọba, àwọn ọba tí Naomi ń sìn, Ọlọ́run Naomi kò ní jẹ́ kí wọ́n kábàámọ̀ òun àti ọkọ ẹ̀ kábíyèsí. Ẹ̀yin èèyàn mi, ẹ rí pé ó lágbára. Torí ẹ̀ mo ṣe ní kí n gbé update sétí ìgbọ́ wa. Kẹ́ máa wo irú bí Ashley ṣe jẹ́ ní ààfin yẹn. Èṣù tápó sí ní o, kí kábíyèsí kó tètè wá nǹkan ṣe sí. Ọlọ́run á fún kábíyèsí ṣe, á ràn án lọ́wọ́ o. Bó ṣe máa pa gbogbo àwọn people, àwọn èṣù bí èèyàn, èèyàn bí èṣù tó ń bá kábíyèsí gbé láàfin. Ọlọ́run ṣe máa bá kábíyèsí palẹ̀ wọn mọ́.